Al-Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Omi tuntun tìrú ẹja tuntun wọnú odò ẹtún máa gbọ́. Ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀, aráyé wá wòran wa bí kìíní ọ̀hún.
Al-Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Democracy,
welcome to Nigeria. Democracy, welcome to Nigeria. We are happy, we are happy. Democracy, welcome to Nigeria.
Democracy,
welcome to Nigeria. Democracy, welcome to Nigeria. We are happy, we are happy. Democracy, welcome to Nigeria.
Ọmọ Nàìjíríà, ẹ máa kú lé o. Ọmọ Nàìjíríà, ẹ máa kú lé o. Èrò ní Nàìjíríà. Mo bẹ̀ yín, ẹ má má mi kàn. Mo fẹ́ kàn ṣeré rámẹ́ni máa darí wálé.
Ẹ káàbọ̀, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A kú àtura, a kú ìjọba tuntun, a kú bójú ọjọ́ ṣe rí, a kú ti pọ̀pọ̀ ṣìnṣìn èyí tá a wà nínú rẹ̀ yìí. A dúpẹ́ o. Ìtàn ńlá náà ló fìdí kalẹ̀ lónìí. Kò easy. Ìgbà àkọ́kọ́ rèé nínú àwọn tí wọ́n ti ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tá a máa ní ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ àti aṣòfin àgbà láti di aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà. Mo ṣe bí pé ìgbà àkọ́kọ́ rèé, Moses, àti rí aláṣẹ lórílẹ̀-èdè yìí tí wọ́n ní wọ́n ti dirú àwọn ipò báyìí mú.
Tó ti jẹ́ gómìnà.
Tó tún ti fìgbà kan jẹ́ aṣòfin àgbà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa. Ìgbà àkọ́kọ́ rèé, ìtàn rere dẹ̀ rèé. Àti wípé ó tún wá jẹ́ wípé bí kíní ọ̀hún tún wá lọ, ó lọ bó ṣe yẹ kó lọ, gbogbo ẹ̀ náà la wò. Ẹ má gbàgbé wípé a sọ fún yín wípé tó bá di lọ́jọ́ Ajé, kókó tá a fẹ́ gbéyẹ̀wò òun gangan náà lélẹ́yìí. Bí gbogbo ètò bó ṣe lọ, bí gbogbo nǹkan ṣe lọ sí níbi ayẹyẹ ìbúra fún aláṣẹ tuntun orílẹ̀-èdè yìí, ìyẹn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ti di aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà lónìí báyìí, tí wọ́n sì máa máa tukọ̀ ẹ̀ lọ fún ọdún 4 míì. A ti wọnú ọkọ̀ tuntun lágbára Ọlọ́run. Ọkọ̀ tá a wọ̀ yìí á gbé wa gúnlẹ̀ sébùté ayọ̀ lágbára Ọlọ́run. Orílẹ̀-èdè yìí, ara ò ní ní wá. Ìran ọ̀gẹ̀dẹ̀ kan kì í sunkún àtidẹ̀, ara ò ní ní wá. Gbẹ̀dẹ̀ ló ń rọ kókò lágbàlá, ara tù wá, ara rọ̀ wá láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ kúrọ̀lẹ́, ẹ gbé ìyẹ̀wò rèé níkànnì Àlìyámọ́yé TV and Radio. Olúwarẹ̀mílẹ́kún lórúkọ mi, Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé. Ẹ tẹ̀lé wa lójú òpó Facebook lórí Àlìyámọ́yé TV and Radio. Ẹ bá wa pín kó kálé kó kakọ̀, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. A ní àlejò wa náà nù ilé bí ẹ ti rí wọn, òdú ni wọ́n á pè wọ́n, wọ́n dẹ̀ tẹ̀ lọ́rọ̀ wọn. Ẹ mọ̀ ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun nìyí ọmọlúàbí. Wọ́n dẹ̀ ní aṣàdéhùn má múṣẹ, ọ̀tá Ọlọ́run ni. Wọ́n ṣàdéhùn, wọ́n dẹ̀ má déhùn ṣẹ. Ẹ kúrọ̀lẹ́, ṣé o.
Ẹ kúrọ̀lẹ́, a dúpẹ́ fọlọ́run.
Ẹnì kejì mi náà, obìnrin ló kọ́kọ́ darí ètò lónìí, ó jókòó wá, òun náà gẹ̀ẹ́sì Rẹ̀mí máa ṣe lọ. Ó ń bóyin ìgò ẹ̀gán jọ ti ìgò aláṣẹ tuntun, torí olójú ráǹdì náà làwọn náà lò.
Èmi ló kàn.
Ó ti padà kàn ẹ́ báyìí o.
Ó dàbí eléyìí. Alákọ̀ọ́kọ́ ó wá bá mi, ẹlẹ́ẹ̀kejì ó sunkún, ṣùgbọ́n lásìkò yìí èmi ló kàn. Gbogbo èmi ló kàn, èmi ló kàn náà ti wá padà sunkún ẹni tó kàn báyìí. Ṣùgbọ́n nígbà tá a ti wá láǹfààní àti búra fún ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà, ibo lọkọ̀ tá a ṣe tẹnubọ̀ yìí, ibo lọkọ̀ yìí ń lọ, ibo lọkọ̀ yìí ò láǹfààní láti gbé wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ jẹ́ wọ́n fàsìkò yìí kí gbogbo àwọn wa lórílẹ̀‐èdè Nàìjíríà wípé a kú oríire ẹ̀, torí wípé ọjọ́ ta ti ń fojú sọ́nà fún náà lọ́jọ́ òní, tó sì jẹ́ wípé ó jẹ́ ìṣàkóso tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ pààrọ̀ ọwọ́, oríṣiríṣi nǹkan Náà ni ó ṣẹlẹ̀ látàrí wípé èèyàn tuntun, ẹni tuntun tó àti lérò wípé wọ́n ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ẹni tí a dìbò yàn sí ipò ààrẹ ni a ṣe ìbúra fún wọn lónìí. Ẹ wo, Moses Okunlọ́lá lórúkọ tèmi. Ohun tá a bá láǹfààní àti gbéyẹ̀wò lórí ètò lónìí dáadáa nìyẹn, wípé ibi tá a ti ń bọ̀, bàtà tá a bọ́lẹ̀ lánàá, bó ní bàtà yìí ṣe rí, bàtà tá a tún wá tẹsẹ̀ bọ̀ lónìí, ọ̀nà bo Ló ń gbé wa gbà.
Báwo ló ṣe fẹ́ rí?
Bó tilẹ̀ jẹ́ wípé bàtà ọ̀hún gan ó ti ń sọ oríṣiríṣi ibi tí ó fẹ́ dorí kọ, àyàbí àyàbí àyàbí, gbogbo ẹ̀ náà la ṣàtúpalẹ̀ lórí ètò lónìí. Lẹ́ẹ̀kan sí, jẹ́ kí èmi náà máa kí àlejò wa wípé ẹ ṣé púpọ̀ wípé a pè yín, ẹ sì jẹ́ wa. Ọdún ni wọ́n iṣẹ́ ìmọ̀ fọlọ́kọ. Tá a bá ń sọ nípa àwọn lámẹ̀tọ́ ìlú tó jẹ́ wípé ètò òṣèlú, ètò ààtò ìlú yé wọn dáadáa, a lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn ní àwùjọ wa. Ẹ ṣé púpọ̀ sà.
Ẹ ṣé.
Comrade Nurudeen Alao, gẹ́gẹ́ bí ìṣe wọn, àwọn ni wọ́n tún wà, wọ́n yọ̀ǹda, wọ́n pa gbogbo iṣẹ́ wọn tì, wọ́n wá jẹ́ wa. Ilé àtọ̀nà yín ò ní dàrú.
Àmín.
Tí a bá fẹ́ bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ kọ́kọ́ wo ẹ̀yìn. Bí ọmọdé bá ṣubú, á wo wájú.
Á wo wájú.
Bí àgbà bá ṣubú, á wo ẹ̀yìn wò. Ìyẹn ni wípé kò sí bá a ṣe máa mú ìjọba tá a ṣẹ̀ṣẹ̀ bọ́ sí tá a ní bojú wo ìjọba àná. Bó tiẹ̀ jẹ́ lóní ráńpẹ́, ká mẹ́nubà, ká wá ṣẹ̀ wò ó pé kí ni àfojúsùn wa nínú eléyìí. Aláṣẹ Buhari náà, nígbà tí wọ́n máa lọ lánàá, wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ dágbére. Wọ́n ní ipò táwọn bá orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2015, nígbà táwọn máa kúrò lọ́dún 2023 lónìí yìí, ó dáa ju táwọn bá Ó dáa.
Ó ti dáa ju bí táwọn fi sí lọ.
Wọ́n dẹ̀ ṣàpẹẹrẹ, wọ́n ní ètò ìdìbò, ìyẹn jẹ́ àpẹ electoral process, ìyẹn iṣẹ́ àṣeyọrí ńlá kan gbòógì ní Wọ́n tiẹ̀ tẹnumọ́, tá a bá tiẹ̀ ka gbogbo èyí tó kù, ṣùgbọ́n wọ́n ní ní gbogbo èyí tó kù náà, àwọn yanyan pé ibi táwọn bá lọ́dún 2015 kọ́ làwọn fi sílẹ̀ sí.
Ìdìbò. Kódà wọ́n tẹnu mọ́ dáadáa gan.
Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ gbọ́, ṣé bó ṣe rí nìyẹn gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ń ṣèjọba lé lórí?
A dúpẹ́ fún Ọlọ́run torí pé ọdún 8 kì í ṣe kékeré nínú ọdún. Tí wọ́n bá wòye ọjọ́, wòye ọ̀sẹ̀, wòye oṣù àti wákàtí àti ìṣẹ́jú tó wà ń bẹ̀, a rí pé ẹ̀tọ́ gbogbo wa dúpẹ́ fún Ọlọ́run tá a tún ṣiṣẹ́ kùn. Àjọ tẹnubọ ìjọba Buhari náà ni àtúnjọ gúnlẹ̀ láyọ̀ ni. A dúpẹ́ fún Ọlọ́run tó dá ẹ̀mí bàbá náà sí, tí bàbá náà tún padà lọlé lálàáfíà ju kódà ju bí wọ́n ṣe dé ipò lọ. Èmi ò agree pẹ̀lú wọn.
Pẹ̀lú tó sọ lánàá.
Ṣùgbọ́n ó di ọ̀ranyàn kálára kó gbé ara ga. Yorùbá sọ pé alára ló máa ń gbára ga. Wọ́n ní adìẹ fẹ́ wọ ìyẹ̀wù, ó tún ń bẹ̀rẹ̀. So ó di ọ̀ranyàn fún ààrẹ. Èèyàn sáà ní fẹ́ kúrò nípò yẹn kó wá sọ pé mo ṣúrẹ́ o, mi ò ṣe dáadáa o. Ṣé mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà bóyá tí wọ́n bá délé ńsìn, táwọn náà bá tún wá fetí lélẹ̀, wọ́n á padà ṣàkíyèsí pé ah, so gbogbo ohun táwa ń rò pé a ṣe, àṣé kò tiẹ̀ kò lápá kan. Torí pé nígbà míì àwọn ìjọba wa, ìṣòro tá ní níbi kan ti sign. Tí wọ́n bá ti sign, wọ́n rò pé ó ti di ṣíṣe. Tó bá dẹ̀ ti di ṣíṣe l'Abuja tàbí ó ti di ṣíṣe nínú ìyẹ̀wù mínísítà kan, wọ́n believe pé gbogbo kíní yẹn ti kálé, ó ti Kákó.
ó ti kákó.
So wọ́n máa ń sọ ní in-depth knowledge àti grassroots understanding nípa pé ìmọ̀ àmọ̀jinlẹ̀ àti nǹkan tá a lè pè ní iṣẹ́ téèyàn máa follow iṣẹ́ dé grassroots.
Kó monitor ẹ̀ dáadáa.
Monitor ẹ̀ débi tó yẹ kó dé, wọ́n máa ń sọ tẹ̀lé. So wọ́n sì máa ń rò pé a ti gbìyànjú, a ti gbìyànjú, a ti gbìyànjú. Káwa tó ń fàsìkò yìí sọ fún wọn pé wọn ò ṣe tó bá a ṣe nírètí látọ̀dọ̀ wọn.
Ó dáa, ẹ jẹ́ a wá ṣírapá ká kọjá lọ sínú ìṣèjọba tuntun tá a ṣe mú lónìí, níbi tá a ti búra fún aláṣẹ tuntun, ìyẹn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà tó máa tukọ̀ wá fún ọdún 4 míì. Oríṣiríṣi awuye ló ti wáyé ṣáájú àkókò yìí. Àwọn kan ní tá a bá ń sọ̀rọ̀ nípa ìlera, àwọn òkójú òṣùwọ̀n yàtọ̀ sí pàápàá nígbà tí wọ́n ṣe àwọn ayẹyẹ ètò ìfilọ́lẹ̀ bó ṣe ń bọ̀ yìí, ayẹyẹ ìbúra yìí, àwọn ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba tó wáyé lọ́jọ́ Ẹtì, a máa rí pé níbi ìdánilẹ́kọ̀ọ́ Shettima tó jẹ́ igbákejì ló lọ ṣojú Bọ́lá Tinubu ń bẹ̀. Bákan náà, àwọn nǹkan míì bẹ́ẹ̀ Ni wọn ti fojú wọn gẹ́gẹ́ bí aláṣẹ. Àwọn èèyàn ní à ó lè jẹ́ pé bóyá nǹkan kan ń ṣe wọ́n, òun náà ló fà á. Pẹ̀lú bí gbogbo ètò yìí ṣe wá, ǹjẹ́ tí ẹ̀ ní àǹfààní láti rí i ṣá? Pẹ̀lú bí gbogbo ètò yìí ṣe lọ, kí ni èròǹgbà yín tí ẹ ní lọ́kàn kó tó di pé a lọ sáwọn kókó ọ̀rọ̀ tí wọ́n sọ? Nítorí ó ní kókó kan tá a fà ń bí ǹjẹ́ òní tẹ́ ẹ wá, tẹ́ ẹ yànnàná ẹ̀ dáadáa fún wa, ó pẹ̀lú nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lónìí. Ǹjẹ́ rò pé ìṣàkóso tuntun yìí, ṣé ká sọ pé a ti padà súnmọ́ ilẹ̀ lérí wa, kí wọ́n sọ pé a délẹ̀ lérí? Ǹjẹ́ rò bí a tún ṣọmọ rẹ ju èyí tá a kúrò ń bẹ̀ lọ?
Tá a bá gùn lórí pé ọ̀rọ̀ health àbí kò ṣe health tẹ́ra mẹ́nuba, ẹ jẹ́ ká jọ gbà pé àgbà ṣòro dà. Àgbà ó ṣòro dà, kò dẹ̀ ṣe é bínú lẹ́sẹ̀kẹsẹ̀ kí èèyàn bínú di àgbàlagbà. Kódà àti láwọn ẹni tí wọ́n máa ń bínú láìmọ̀ kan, tí wọ́n máa lọ fi gbẹ̀mí ara wọn, tàbí tí wọ́n máa lọ bínú kọ̀yàwó ẹ̀ sílẹ̀ tà. Ṣùgbọ́n tó bá ti di talágbàdé, èèyàn máa ń ṣe sùúrù ni. So ẹ dẹ̀ ṣàkíyèsí pé yàtọ̀ sí ìlera, ogbó ti ń dé sí Àgbà ti dé sí ààrẹ tuntun.
Àgbà ti dé.
So ẹ dẹ̀ rí i pé ìyàwó wọn náà ò fi yẹn bò fún wa nígbà tó sọ pé òun ti wọ 63, ọkọ òun dẹ̀ ti lé ní 70. So ó fi hàn pé ká kúrò lórí pé bóyá ṣé health gbé àbí health, akútijọ́ mọ̀ pé adẹ̀tíjọ́ dìbò, ẹni tá à ń sọ yìí ti dààrẹ.
Ó ti dààrẹ.
So àdúrà ló kù kí a jọ máa fi ran ààrẹ lọ́wọ́. Ṣé wá rí nípa pé ṣé a ti dé ilẹ̀ ìlérí? Gẹ́gẹ́ bí mo ṣe Gẹ́gẹ́ bí mo ṣe ronú ẹ̀, ọ̀rọ̀ tí wọ́n sọ lónìí, ọ̀rọ̀ tó múrètí wá ni.
Àti súnmọ́ bẹ̀.
Ọ̀rọ̀ tó múrètí wá ni, ó kú iṣẹ́. Torí pé wọ́n ní ẹni tó bá rí èèyàn ló ń kọfẹ́. Ṣé mọ̀ tí èèyàn bá fẹ́ gbé nǹkan, tó bá ráwọn èèyàn pẹ̀lú ẹ̀ ló lè sọ pé ẹ gbé, ẹ gbé. Tí ó bá ti sẹ́nìkan pẹ̀lú èèyàn, kò sí ibi tán, kò sí ohun tán fẹ́ gbé o. So bí ó ṣe ti délẹ̀ yìí ńsìn, tí iṣẹ́ bá bẹ̀rẹ̀, a lè sọ pé ọ̀rọ̀ dá, ọ̀rọ̀ tá a gbọ́ lónìí ò burú jáì. Kò dẹ̀, kò bá èèyàn lọ́kàn jẹ́, ọkàn ò porúru. A sì lè rí inú àwa tí àti take to reality, tá a ti gbà pé ààrẹ tuntun ti dé, tá a sì ń jàjà òṣèlú. Pé torí pé èmi náà kì í ṣe pé mo support ààrẹ fúnra wọn before primary. Lẹ́yìn primary ni mo gba kámú pé tó bá jẹ́ bí ló gbà.
Ibi tó fi sí.
So a sì lè ráwọn èèyàn tí wọ́n ò tí gbà pé bó ṣe gbà nìyẹn lásìkò yìí.
Ká tẹ̀lé.
Wọ́n sì lè máa fojú wo ọ̀rọ̀ yẹn ká sì máa fa àwọn ẹ̀bi tàbí àwọn èyí tí wọ́n sọ re nínú ẹ̀ yọ. Ní ọ̀rọ̀ tí wọ́n sọ, lọ́dọ̀ tèmi o, ó sì bu omi ìrètí sí mi lọ́kàn pé, ah, ìrètí díẹ̀ sì wà nínú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ó kún kí ọ̀rọ̀ yẹn wá translate sí iṣẹ́. Tọ́rọ̀ yẹn bá ti lè yíra padà sí iṣẹ́, kò sí ohun tó burú nínú kí èèyàn gbìyànjú nǹkan tuntun. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tuntun wà nínú nǹkan tí wọ́n sọ. Kò dẹ̀ sí èèwọ̀ nínú ká try ẹ̀. Tá a bá rí pé a ṣe nǹkan tuntun tí ò lọ ńgbà tó níbi tá a ti ń bọ̀ tẹ́lẹ̀, ṣé máa dẹ̀ padà síbẹ̀?
Padà sí. Ẹ ṣé púpọ̀. Kó tó di wípé a máa mú àwọn ìlérí tí wọ́n ṣe fún wa lọ́lọ́kan òjọ̀kan. Tá a bá sọ nípa àtòlú, ààrẹ nìkan kọ́ ló ń ṣàtòlú. Ó di dandan kí ààrẹ náà yan àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ti ra wọn. Lára àwọn nǹkan tọ́pọ̀lọpọ̀ sì sọ ni wípé tá a bá ń sọ nípa ẹni tó mọ àwọn èèyàn tó kójú òṣùwọ̀n, wípé ààrẹ tuntun tá a ṣe búra fún lónìí, wípé wọ́n mọ àwọn èèyàn tó tọ́ sí àwọn ipò tó tọ́. Kí ni nǹkan tẹ́ lè sọ nípa cabinet wọn? Pé ṣé ẹ lérò wípé torí ìgbà kan wà tí ààrẹ àná tí wọ́n sọ wípé àwọn tẹ́ gbìyànjú o, ṣùgbọ́n àwọn táwọn kó sódì, wọ́n lè jẹ́ àwọn náà ló ń gbàbọ̀dè fáwọn. Kí ló ń tẹ́ lè sọ nípa new cabinet tí wọ́n ì tí ì yàn wọn, ṣùgbọ́n kó tó yàn wọ́n, kí ló ń tẹ́ lè sọ?
Ẹ ṣeun. Ìyẹn ni mo máa fẹ́ kí ààrẹ tuntun ṣiṣẹ́ tó pọ̀ lé lórí. Nítorí pé lákọ̀ọ́kọ́, mo nígbàgbọ́ pé ìgbà tí a ti dìbò fún wọn sí ìsìn, wọ́n ti gbọ́dọ̀ pen down, kán ti ṣe àkọsílẹ̀ àwọn wo ni mo fẹ́ mú. Eléyìí, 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 eléyìí wúlò fún nǹkan báyìí. Gbogbo ẹni tó bá yẹ kán ti pè, gbogbo ẹni tó bá yẹ kán bá sọ̀rọ̀, kán ti bá wọn sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́, mi ò fẹ́ kán pẹ́ lórí ẹ̀. Torí pé tó bá fi di pé Ó tún gbà wá lóṣù 6, oṣù 3, kódà oṣù kan pẹ́ jù. Dó òfin tiẹ̀ ti wà náà pé kò gbọ́dọ̀ ju 60 days lọ láti yan cabinet àti gómìnà àti
ààrẹ.
Àti ààrẹ. Ṣùgbọ́n bóyá òfin tiẹ̀ wà, òfin ò sí, kódà mo expect lónìí kan ti mention bí mínísítà mẹ́rin. Kò sí ohun tó burú ńbẹ̀ lórí podium mẹ́. Wọ́n á ti jọ sọ pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn, wọ́n á ti jọ sọ pẹ̀lú àwọn tó bá jẹ́ ọ̀tọ̀kùlú tó yẹ kán jọ sọ.
Àwọn tọ́rọ̀ kàn.
ní Kán dá Pa kán dọ́wọ́ wú.
Kán dọ́wọ́ wú.
Ṣùgbọ́n mo expect kán ti sọ at least bóyá bí works, labour, bóyá bí health àti bóyá bí defence staff and the rest of àwọn irú àwọn nǹkan bẹ́ẹ̀. Mo expect kó jẹ́ pé lérò òní iná ti máa, ṣùgbọ́n ìyẹn ti lọ. Mi ì fẹ́ kán pẹ́ lẹ́nu ẹ̀ rárá, nítorí pé tí ọ̀rọ̀ bá ti ń pẹ́ lẹ̀, ó máa máa gbọ́n. Mo wá fẹ́ kí, láti dáhùn ìbéèrè yín, mo fẹ́ kí ààrẹ rí nírìí pé àwọn tí mo mọ̀ tẹ́lẹ̀, dandan kọ́ ni kán bá mi ṣiṣẹ́.
Torí ohun tó ń bà wá lẹ́rù gan-an ni èrò pọ̀ lẹ́yìn ààrẹ.
Kì í ṣe dandan kí ààrẹ rí nírí pé àwọn tí mo mọ̀ tẹ́lẹ̀ dandandan, àfi kó jẹ́ pé àwọn tí mo ti lò rí, àfi kó jẹ́ pé àwọn tí mo trust. Tí wọ́n bá ti tún ṣe bẹ́ẹ̀, a ní expect much result látọ̀dọ̀ wọn, torí pé a lè máa tanra wa, a gbọ́dọ̀ mọ̀ra wa náà, a dẹ̀ gbọ́dọ̀ mọ capacity ara wa. Tó bá dárúkọ ẹnìkan lónìí sìn, bóyá tó ti ṣe nǹkan kan rí, ọmọ Nàìjíríà ti gbọ́dọ̀ mọ direction tó máa ń gbà, a gbọ́dọ̀ mọ capacity ẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ mọ ohun tó kórìíra àti ohun tó bá ń fẹ́. And ìyẹn ò dáa fún orílẹ̀-èdè tá a fẹ́ build, torí pé we have a nation to build. Orílẹ̀-èdè Nàìjíríà yìí sìn, ọ̀rọ̀ ẹ ti gba àtúpalẹ̀ tún tò, àtúpalẹ̀ tún tò ni. So mi ò mind, torí pé ìjọba fẹ̀, a dẹ̀ lè, a lè create room àti a lè gba àyè. Wọ́n ní inú ògbà láàyè Ògbà a lè gba àyè fúnra wa pé òkè lágbájá, mo fẹ́ kí mi àti ẹjọ́ máa ṣe.
láyé ò gbà.
Èèyàn sì lè ní think tank committee tí kò mí mọ reason táwọn ìjọba wa kì í yàn. Ọ̀rọ̀ yẹn ò ń sọ̀rọ̀ pé kódà wọ́n lè yàn lè máa fún wọn salary. Think tank committee pé ẹ jẹ́ ẹ máa bá mi ṣiṣẹ́ yìí, ẹ máa bá mi fetí lẹ́kọ̀ọ́, kí la lè ṣe lórí economy. Tí mínísítà kan bá lá idea, àwọn ẹni kó kọ́kọ́ gbé fún, kí wọ́n jọ́jọ́ ẹ̀, kí wọ́n yẹ̀ ẹ́ wò. So irú àwọn tí ààrẹ ti trust yẹn, kó má jẹ́ ká fi ìran mi ní, ẹ̀yà mi ní, ẹ má jẹ́ ká fi ṣe ká fi Yorùbá bọ̀ ń bá ìjọba. Mo sorry láti sọ bẹ́ẹ̀, dépò táwọn ẹ̀yà tó kọ̀ á wò pé, ah, Yorùbá ni minister for works, Yorùbá ni minister for, táwọn náà á wò pé àfi ká jọ dojú gbogbo ẹ̀ délẹ̀, ká fọmọ ọṣù tọ́ṣu, ká fọmọ ọkà tọ́kà, ká wo ta lẹni tó kájú òṣùwọ̀n. Kódà wọ́n bá wa padà sọ pé, ah, PDP máa ní kíní kan, just tell him I can hire and fire. Tó bá ti lọ wò pé bóyá torí pé wàá lọ jẹ́ ọmọ ẹgbẹ́ mi, ò máa máa disturb ìjọba mi, ó lọ nìyẹn sá o. Yes, and I will tell the whole Nigeria pé nígbà tá a fi ẹ́ sípò, àròpọ̀ máa gbọ́ràn ni, a dẹ̀ ti rí pé Party ló sì ń ṣe, ó ṣe ìlú.
Àṣẹ ti wà lẹ́nu Ó sì gbọ́ràn.
So ohun tó ṣe ẹ ti understand nǹkan tí mo ń sọ, mi ìfẹ́ kán máa wá sínú ẹgbẹ́ nìkan. Ṣé ti eyín? So kódà a lè fi èèyàn ṣe mínísítà, ká tún sọ pé òkè mú àwọn méjì yìí, ẹjọ́ máa ṣiṣẹ́. Tẹ́ ẹ̀ bá ti ẹ̀ ríra ń gbangba, ẹ ríra ń kọ̀rọ̀, ẹ jọ wo bẹ́ẹ̀ ṣe lè jọ move ministry ẹ. Iṣẹ́ pọ̀ ní ministry ẹ, ọ̀nà tó a fẹ́ gbà, ọ̀nà tó a fẹ́ gbà, ọ̀nà tó a fẹ́ gbà. Eléyìí ó ní àwọn foreign investors lọ́wọ́ tó jẹ́ pé òun ọwọ́ ẹ̀ náà wà. So ẹ jọ synergize, ẹ jọ pa iṣẹ́ papọ̀ ká lè fi achieve. So kò ní jẹ́ pé ká kàn wò pé ó àti débẹ̀, so lágbájá ó tiẹ̀ wá ṣe kò ṣeré lágbájá, òun ló ń pẹran ọ̀gbẹ́ fún wa nígbà tí a wà ní kinní kan, nígbà tí a wà l'Amẹ́ríkà, òun ni ó ń bá wa wa mọ́tò.
Ìwọ ló leléyìí.
Tẹ́ ẹ bá rántí ìjọba kan tó ti ṣẹlẹ̀ rí lórílẹ̀ Nàìjíríà, tán lọ mú taxi driver láti orílẹ̀-èdè UK àbí orílẹ̀-èdè Amẹ́ríkà láti wá ṣe odidi minister fún aviation ní orílẹ̀-èdè Nàìjíríà. Fúnra wọn náà kú padà túra wọn ní láṣìírí ńgbà tó yá. So gbogbo orú àwọn mẹ́mí sọ pé téèyàn bá rí àgbẹ̀ tó mọ ohun tó ń ṣe, torí ẹ̀ dẹ̀ pé Tàdé àwọn kó máa deliver, kò sí èèwọ̀ nínú ẹ̀, but kò ní jẹ́ pé, "Ah, bàbá ẹ̀, àti mọ bàbá ẹ̀ ti pẹ́ ní òṣèlú ẹ̀." So a máa wá dàbí ìgbà táwa ń fi orílẹ̀-èdè Nàìjíríà táwa fi ń sanjọ́. Ah, bàbá ẹ̀, ah, ó dààmú gan lẹ́yìn Abíọ́lá, so ẹ̀yìn Abíọ́lá dẹ̀ ni bàbá ẹ̀.
Kí n san lẹ́san.
Kò sí wàhálà. Tá a bá rírú ẹ̀, ẹ pè wọlé, ẹni lè ṣe tiyín náà.
Àbí ẹni ilé iṣẹ́ tí ẹ fi ṣọ̀gá bẹ̀. Yes, that's àbí
Kó fàyè ìjọba lẹ̀.
Àbí àyè ìjọba ọ̀tọ̀ ni. Ah, ọmọ yìí, bàbá ẹ̀ gbìyànjú gan lẹ́yìn Abíọ́lá, mo dẹ̀ fi ní èmi níwọ̀ tí mo jẹ Abíọ́lá. Ah, mo ní ilé iṣẹ́ tèmi, ó yá gba ilé iṣẹ́ mi. A lè máa fi Nàìjíríà ṣe trial now, a lè máa fi ṣe testing testing microphone. Láyé pé a máa gbogbo every Jack, Dick and Harry la máa wò pé ó gbọ́dọ̀ nípìn nínú ẹ̀ nítorí pé bàbá ẹ̀ ti ṣe rí tàbí bákan tí ò wà ní kájú òṣùwọ̀n, tàbí tó máa jẹ́ spoilt brat, tó máa jọmọ tí wọ́n ti fowó bàjẹ́ láti ilẹ̀, tá a máa débẹ̀ tá a gbára wà ní tí kankan ní wọ́n di mọ́, tí wọ́n á di bí ìgbà tí a lè sọ pé wọ́n ti kò jẹ́ wo lóòṣà lọ́wọ́. So tá a bá ti tún bẹ̀rẹ̀ ìjọba eléyìí bẹ́ẹ̀, a kàn máa discover pé tàbí pé wọ́n ti bá mi ṣiṣẹ́ rí ńgbà NPP, wọ́n ti bá mi ṣiṣẹ́ rí ńgbà ANPP, bí ohun tó wà nù tó dojú ìjọba eléyìí tó ń lọ yìí, ó wà nù tó dojú ẹ̀ délẹ̀. Ẹ sọ àwọn tá a jọ wà láti gba láéláé ni àwọn tó kò sí èèwọ̀ nú ẹ o. Ẹ má ṣì mí gbọ́, bí tẹ́ wọ́n níbi téèyàn bá ti ṣe But at least ká make sure pé nìyẹn ó capable.
lèèyàn ti ń jẹ.
Tá a bá lè ti rí i pé kò fẹ́ gbọ́ràn, we can hire and fire, torí pé a nílùú láti build.
Ẹ jẹ́ a máa tọ àwọn ọ̀rọ̀ tí aláṣẹ Muhammadu, tí aláṣẹ ẹ kò ì mọ́, ẹ má bínú, tí aláṣẹ Bọ́lá Tinubu tí wọ́n sọ, àwọn ọ̀rọ̀ kókó ọ̀rọ̀ tí wọ́n mú jáde. Ẹ jẹ́ a máa bójú wò wọ́n lẹ́sẹẹsẹ. Ẹ jẹ́ a mú èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlànà owó ká kọ́kọ́ gbé yẹn wò. Wọ́n mẹ́nu bà á, bó ti jẹ́ pé aláṣẹ Muhammadu Buhari, aláṣẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, aláṣẹ Muhammadu Buhari náà sọ wípé àwọn mọ̀ wípé ọ̀rọ̀ ìlànà owó mú ìnira bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n òpin ẹ̀ ayọ̀ ló padà já sí. Tèmi àti yín, bóyá a fi taratara gbà, bóyá a fi taratara gbà, ẹ̀ sọ nínú àlàyé yín. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí aláṣẹ tuntun, ìyẹn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ lónìí, wọ́n ní àwọn mọ ìnira tí ọ̀rọ̀ owó yìí, ìlànà owó tuntun tá a gbé kalẹ̀ yìí tó mú bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bóyá jẹ́ pé púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, púpọ̀ nínú wọn, wọn ò ṣe ẹni tó jẹ́ pé ó máa ń lo ilé ìfowópamọ́ láti máa fi ṣe àwọn ètò owó wọn gbogbo, pé torí ìdí èyí àwọn máa ṣe àtúnyẹ̀wò ìlànà yìí. Ṣùgbọ́n ìṣèjọba àwọn o, àwọn rí àtowó àtijọ́ àtowó tuntun, àwọn rí gẹ́gẹ́ bí èyí tó tọ́ lábẹ́ òfin, ká sì máa ná lọ. Ibi tí mo wá fẹ́ fa ìbéèrè mi yọ ni wípé lórí ìlànà owó yìí, lápá kan àwọn kan ti ń faramọ́ pé ó sàn wá tí wọ́n bá wá wọ́gi lé ìlànà. Ẹ jẹ́ ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn owó tùlùtùlù kan ni wọ́n ti fi ṣe owó yìí, tí wọ́n fi ṣe owó tuntun yìí. Láti ìgbà tí wọ́n sọ wípé ká máa ná méjèèjì, wọ́n fẹ́ẹ́ lè ní owó àtijọ́ yẹn gan-an ló pọ̀ jù ń ta tá à ń rí ná. Gẹ́gẹ́ bí aláṣẹ tuntun tó wá débẹ̀, bí wọ́n bá wá ní ó dáa ọ, lẹ́yìn táwọn gbé sọ́tún, táwọn gbé sósì, táwọn wò, àwọn tiẹ̀ wò ó pé ká máa kúkú náwó àtijọ́ lọ, ìpalára wo ló mú wá fún ló lè ṣe fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, àti irú àmì wo ló ń fi ránṣẹ́ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Mo get ìbéèrè yín yẹn dáadáa, ṣùgbọ́n ibi tí mo ti kọ́kọ́ wò ni pé kó má lọ di pé ọmọ tí wàá fẹ́ gbàgbé ìṣẹ́ o, torí pé nígbà tèmi gbọ́rọ̀ yẹn, inú mi dùn. Inú mi dùn wípé though mo fẹ́ kí ìjọba Bola Ahmed Tinubu, because this is my bóyá on here first presentation so far tí mo wà ní studio, mo fẹ́ kí ìjọba yìí kó disappoint mi, nítorí pé ẹ̀rù ń bà mí. Mo dẹ̀ wò pé ṣe a máa ṣe ó máa ṣe ohun tá a fẹ́, ṣé ó máa tẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn? Ṣùgbọ́n mo fẹ́ wà disappointed at the end of the day. So ṣé wàá rí speech wọn lónìí, inú mi dùn gan, torí pé nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, inú tí mo ti envisage, tí mo dẹ̀ ti foresee ni pé ààrẹ máa sọ pé, ààrẹ tuntun máa sọ pé owó méjèèjì ká máa ná lọ. And bí mo dẹ̀ ṣe rò ó gan ni wọ́n ṣe gbé kalẹ̀. Ṣé ẹ rí owó méjèèjì ká máa ná lọ, kò nípa lára kankan tó fẹ́ ṣe fọ́rọ̀ ajé wa. Kódà dáadáa ló jẹ́ fọ́rọ̀ ajé wa. Owó tí Emeke bí Ebeke àbí kí ló kọ́ bàbá?
Emefiele.
Ẹ ṣeun, ẹ̀yin sì mọ̀ ọ́ pé owó tí àwọn tẹ̀.
Ṣé lóòótọ́ lẹ̀ mẹ́ pé?
Owó tí àwọn tẹ̀, ẹ̀yin náà lẹ sọ pé àròwó wọ́n ní iye kan làwọn tẹ̀, iye kan làwọn fi tẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ń béèrè pé owó dà, àròwó. In fact, láti sọ ètò ìṣòdodo gan, owó yẹn kò fẹ́ sí circulation mọ́, tó indicate pé Àwọn ni wọ́n mọ ohun tó ń ṣe nígbà tó ń lọ fi owó rọ̀gùnrọ̀gùn tẹ owó tí kò tiẹ̀ tún strong. Kódà ẹ̀mí ìsìn ó ti polúkúrúmuṣu jowó tuntun, jowó tàtijọ́ lọ.
Ó ń ṣaláwọ̀.
Ó ti polúkúrúmuṣu ju owó tàtijọ́ lọ ní kíákíá. Owó oṣù 6 7 kò ṣeé ná.
ṣé Ọdún.
So ó fi ojú hàn pé àwọn ni wọ́n mọ bọ́n ṣe ṣe tó fi wá rí bẹ́ẹ̀ mọ́ wọn lọ́wọ́. So láti sọ̀dí eléyìí, ọ̀rọ̀ tí ààrẹ sọ, ohun tó wà lọ́kàn tèmi ni mímọ̀, ohun tó wà lọ́kàn ara lé wípé kí ààrẹ jọ kán jẹ́ kó méjèèjì jẹ́ legal tender. Why? Nítorí pé mo sọ pé lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé ká máa náwó yìí lọ, mo sì rí new note 1,000, mo sì rí new note 500 tó jẹ́ 2022 ni wọ́n tẹ̀. Ṣé gbogbo owó yẹn náà tẹ́lẹ̀, ṣé ká wá lọ dànù ni?
Àbí owó tuntun sì rèé, kò pọ̀ ń lù ú.
Kò yé mi o.
Ó dáa, ẹ má jẹ́ a fẹ́ máa mú lóní pé.
Ẹ jẹ́ ká mọ̀ mú un ní kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ a tún lọ sórí owó ìrànwọ́ orí epo. Eléyìí pín sọ́nà méjì. Tẹ́ ẹ bá kọ́kọ́ wo àwọn ilé epo kan lọ ní Ṣàkún, ẹ rí wípé títò ti ń fojú hàn. Lọ́dọ̀ tèmi, èmi ò gbà pé torí owó ìrànwọ́. Nínú àwọn ìwádìí tí mo ṣe, ṣàpé ìjọba fọ̀rọ̀ léde pé gbogbo àwọn ilé epo tí ò níwèé ẹ̀rí tó kú tó wọ́n bẹ̀rẹ̀ sí máa tì wọ́n pa, bóyá ká nítorí ẹ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ torí owó ìrànwọ́ àti ń gbọ́ kùkù òjò àti fẹ́ máa domi agbada nù, àwọn kan ò fara mọ́ wípé kó di yíyọ. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n kà lẹ́ni tí wọ́n kà síta, wọ́n ní àwọn rí wípé ọ̀rọ̀ owó ìrànwọ́ yìí ó ń ṣe àǹfààní fún àwọn bọ̀rọ̀kìnní láwùjọ ju àwọn tálákà lọ. Ìyẹn àkọ́kọ́. Àti wípé àwọn ò fẹ́ẹ̀ rí ipa rere tí owó yìí tó kó. Kàkà káwọn kúkú wá máa lówó yìí lọ, káwọn kúkú darí ẹ̀ sí àwọn ohun pèsè ohun amáyédẹrùn, ètò ẹ̀kọ́, ètò ìlera. Báwo la ṣe fẹ́ ṣe é tí ara ò ní fi bẹ́ẹ̀ ní wá lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà wọn bá yọ owó ìrànwọ́ orí epo yìí kúrò?
Ẹ jẹ́ kí n tún wá fi kún.
Tí wọ́n tẹ̀sẹ̀ tí padà yọ. Torí wọ́n ti ní ó ti lọ, gone.
Jẹ́ fi kún. Ẹ torí bí wọ́n ṣe sọ Ni wípé
Gone into extinction finally. Extinction sí èmi mo tún fìyẹn sí.
Ni wípé tá a bá tiẹ̀ wò ó dáadáa, Pé kò sínú àbá ètò ìṣúná.
Kò sí nínú àbá ètò ìṣúná. Pé torí ẹ̀.
Wípé fuel subsidy o, kò sínú bọ́jẹ̀tì lásìkò yìí, ìtorí ẹ̀ ọ̀rọ̀ ètò ìnáwó ìyàwó ó ti lọ.
Bẹ́ẹ̀ ni. Ó ti lọ.
Kí ló ń tẹ̀lé sọ sí gbólóhùn yìí?
Ẹ ṣeun.
Ọjọ́ pé kò kẹnu, ó mọ bẹ́lẹ̀ ń jàbọ̀ ogun.
Níjẹ̀jọ́ a sọ̀rọ̀ yìí.
Nítorí ẹ̀ mo sọ pé ó wà ní ọ̀rọ̀ tẹ́ sọ.
Mo dẹ̀ sọ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo fẹ́ kó lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ ìdí tèmi fẹ́ kó lọ. Mo ní ọ̀rẹ́ kan nígbà kan tí òun náà wà nínú àwọn tó ń import epo wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ fún mi, ṣé mọ̀, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ àhesọ pé a gbọ́ lórí afẹ́fẹ́, tàbí ó sọ fún mi wípé àwọn fúnra ara àwọn, táwọn bá gbé epo wọlé, àwọn máa ń bùkún. Pé táwọn bá gbé bíi 10 million litres wọlé, àwọn lè sọ pé 12 million àwọn gbé wọlé. Ó ní àwọn kan wá wà tí wọ́n tiẹ̀ ń gbé nǹkan kan wọlé, Tán dẹ̀ ń gba owó.
Wọ́n sọ gbowó.
Ó sọ bẹ́ẹ̀ fún mi ní o, mi ì fẹ́ dárúkọ ni. Ok, nígbà tí mi wá ní information yẹn lọ́wọ́ bẹ́ẹ̀, ṣé mo pé inú mi ò ní dùn láti gbọ́ yẹn kí n wá sì máa support subsidy lọ? Ẹ ọ̀rọ̀ tí mo sọ yẹn ò tí yé yín.
Ah, ó yé wa dáadáa.
That means pé lórí 200 litres, lórí 2 million litres tó ń bá bùkún, wọ́n á gba bóyá 400 400 àbí 300 300 àbí iye tí subsidy bá jẹ́, tàbí 1 180 àbí 1 150. Ó depend lórí síbẹ̀ náà báyìí náà ṣe ń ṣe àmọye tí subsidy gan jẹ́ at every point in time o, kò wá transparent o. Ok, wọ́n á wá gba iye tó ń bá fi kún yẹn, ọ̀fẹ́ náà máa gbà yẹn. Ó wá ròyìn, ó tún wá sọ pé àwọn kan àti wọn tiẹ̀ ń gbépo wọlé rárá, wọ́n dẹ̀ máa lọ gba subsidy millions of litres. And nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà ń sanwó yẹn lójoojúmọ́ bẹ́ẹ̀ ni.
Ìjọba sì mọ̀.
Ká máa lọ ru ẹgbà tí irú àwa fi mọ̀ tàbí jẹ́ layman tá a mọ̀.
Àwọn tó ń sanwó jáde gan mọ̀.
Báwo ni ìjọba ò ṣe wá ní mọ̀? So ṣe mọ̀ lèmi ṣe ń support pé kí subsidy lọ, kájọ rújú ara wa, kán ṣíṣọ lójú eegun.
Gbogbo ohun tó wà lẹ́yìn ẹ̀ ìyẹn náà kú ni. Kájọ ríra báyìí ìpè òkè ohun tó ń jẹ́ subsidy rẹ̀, this is how far we can go. Ṣé mọ̀ kò dá wa láàmú kọ́mọ Nàìjíríà má ti jàyà. Èèyàn ò lè gbọ́ he kó dẹ̀ ti fi ẹ̀jẹ̀ rúru para ẹ̀ náà. Ká ṣe sùúrù.
Kó tiẹ̀ sì délẹ̀ náà.
Kó délẹ̀ náà. Mo ti sọ lónìí pé òkè bó ṣe máa wá ṣẹlẹ̀ ni pé ìjọba iṣẹ́ ẹ̀dẹ̀ ni. Èmi dẹ̀ mọ̀ pé ìjọba fúnra wọn àti ẹni tó ṣẹ̀ débẹ̀ kò ní fẹ́ dojú ìjọba ara ẹ̀ délẹ̀ náà. Kó wá wò pé lónìí lónìí tí mo débẹ̀ yìí, ara kan máa ní ọ̀tá Nàìjíríà lọ Ẹ̀hẹ́n, so tó bá dẹ̀ ti ní wọ́n lọ, èmi àmọ́ wá gbádùn.
Kó tì nira síwájú.
Sense wo ló make? Politician ni wọ́n fa, bóyá kí n sọ bẹ́ẹ̀ yẹn. Core politician. Èyí tẹ́mi ń bẹ̀rù gan ni kán má fún wa ní cosmetic approach, kán máa lọ kùn dandan fún wa.
Kán máa lọ lọ́gbọ́n orí.
Ọwọ́ ọgbọ́n orí lọ́wọ́ olóṣèlú ni wọ́n kọ́ láti
Ó yé wọn dáadáa.
Wọ́n mọ bí wọ́n ṣe lè dín dòdò rọ́ fún wa, wọ́n mọ bí wọ́n ṣe lè pa láró táàrò pé wọ́n ń ṣe tiwa tí nǹkan á lè máa bàjẹ́ lábẹ́lẹ̀.
Yóò sì jò ó tán.
So wọ́n ń ṣe ológun, wọ́n ń ṣe technocrat, olóṣèlú kọ́ ni o. So tolóṣèlú kọ́ bá fi wá wò pé ah, kíní yìí ò bá mu, pẹ̀lú experience wọn ní Exxon Mobil gẹ́gẹ́ bí elépo tó tún jẹ́ chief accountant ń bẹ̀, àti experience wọn gẹ́gẹ́ bí politician Nigeria so far, ah, tí wọ́n dẹ̀ mọ iye àwọn cabal tó wà involve nínú chain yẹn, tó fi wá painstakingly, tó fi dájú, tó dẹ̀ fi wò pé whosoever tí ìbá wà involve, ẹ jẹ́ ká gbé kínní ìkó mbẹ̀, tó fi wá sọ pé ẹ jẹ́ kó lọ. Tí ọmọ Nàìjíríà bá mọ̀ ń tà ń ṣe o,
Ẹ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn.
ó yẹ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn on this, nítorí pé leaders at a time káàkiri ayé máa ń take decision tó máa ń tóbi for the growth of the nation. Ẹ jẹ́ ká sáré fún ara lé ní arithmetic yẹn. 6 trillion ni wọ́n sọ pé wọ́n budget fóyá fún quarter àbóṣù 6, mi ò follow ẹ̀ dáadáa. 6 trillion nọ́nà budget fún quarter kan, oṣù 3, fún subsidy. Gbogbo owó tán budget fún education, health, infrastructure, gbogbo ẹ̀ ò tó 6 trillion fọ́dún kan. A dẹ̀ budget subsidy 6 trillion. Ẹ jọ, ìjọ wo la fẹ́ cash out? Ìjọ wo lórílẹ̀‐èdè yìí máa kó nínú gbèsè yẹn tá a bá ń continue rẹ̀? That means pé lóṣù 3, 6 trillion, oṣù 3 míì 6 trillion, oṣù 3 kẹta 6 trillion.
Yóò ṣòro.
We have four trimester lọ́dún. Oṣù mẹ́ta mẹ́ta mẹ́rin la ní now, that's 24 trillion. Gbogbo budget wa gan tá a fẹ́ ná, 20 some, bóyá 18, 19 trillion. So bọ́lá tí wàá fẹ́ rí owó tá a fẹ́ fi ṣe subsidy nígbà tí gbogbo budget wa gan ò tó owó subsidy?
Èló gan?
Kò make sense.
Comrade Nurudeen Alao, ẹ jẹ́ n bi yín báyìí. Ó dáa, ká gbà pé wọ́n wá yọ owó ìrànwọ́ orí epo yẹn kúrò. Àwọn wọn náà wọ́n fẹ́ dá sáwọn ibì kan, àwọn fẹ́ dá sí ètò ìlera. Ibo lẹ́rò bóyá ó yẹ kí wọ́n dá sí gangan kí ọ̀rọ̀ epo yìí kó tiẹ̀ lè tù wá lára dáadáa? Ẹ mọ̀ pé epo ó di nǹkan tó pọ̀ mú, òun ló gbé ètò ọrọ̀ ajé ró. Bí o bá fẹ́ ṣe nǹkan kan lórílẹ̀‐èdè yìí, epo ní ọ̀rọ̀ yìí ó gbé nǹkan tó pọ̀ rù. Ṣé ibi tí wọ́n fẹ́ darí ẹ̀ sí, ṣé ibi tó tọ́ láti darí ẹ̀ sí ni, àbí bo lẹ́rò bóyá ó yẹ kán darí ẹ̀ sí tó máa fi mú ìdẹ̀rùn túbọ̀ bá orílẹ̀-èdè yìí?
Mo fẹ́ràn béèrè yẹn mà. Ṣe rí, tí n bá sọ káwọn èèyàn má bínú. Ṣe rí, owó yẹn ò tí ì kọ́kọ́ sí. Owó tẹ́yìn rò pé wọ́n fẹ́ darí yẹn kò tí ì sílẹ̀.
kò tí ì sílẹ̀.
Àwọn náà kàn wò ni pé tó fi jẹ́ pàǹnà tó báyìí lórí subsidy, tá a bá kúkú rówó yẹn ká fi ṣe léyìí. Ṣùgbọ́n èyí tí mo rò pé àwọn tí wọ́n máa rò pé àwọn lè jàjàǹgbara fún wa, bóyá bí àwọn ètò àwọn àjọ òṣìṣẹ́, Àwọn labour, kí wọ́n wo bí wọ́n ṣe lè jà fún salary increment.
òṣìṣẹ́, àwọn labour, bẹ́ẹ̀.
Ní
Kán kọ́kọ́ wo ìyẹn náà.
Nínú owó yẹn.
Kí owó Èmi ò mọ bí tó ti fẹ́ rí o.
ìgbésókè owó oṣù.
Mi ì sọ pé owó yẹn o, mi ò sọ pé ní subsidy o, torí subsidy ò sí ńlẹ̀ o. Owó tá à ń sọ̀rọ̀ subsidy yìí ń sìn kò sí ńlẹ̀.
Gbèsè ló, gbèsè pọ̀ ńlẹ̀.
Gbèsè pọ̀ ńlẹ̀.
Gbèsè pọ̀ ńlẹ̀.
Subsidy.
Ṣùgbọ́n ká kọ́kọ́ wo commensurable salary. Owó wo owó ṣe rí, epo máa hán, epo ò ní hán yìí ṣiṣẹ́ wọn pé kì í ṣe pa àti ìmọ̀ ètò epo ń lọ.
Àti
àti ìjọ sọ ọ́.
Àìtí mọ̀.
Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, salary ọmọ Nàìjíríà àkọ́kọ́ kéré.
Sí iṣẹ́ tá à ń ṣe, wages wa kéré, òun ló affect àwọn. Ẹ máa ṣètò pé first ọdún yìí, owó òṣìṣẹ́ naturally iye báyìí ló máa increase. Tó bá ti di next year budget, iye báyìí ló máa increase. So for the first 3 years, kí òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ sí í gba owó tó ṣe déédéé ohun tó tọ́ sí wọn. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ò tí ì yé yín, ohun tó ṣe déédéé
Ó bá economic value àsìkò yẹn lọ.
Tó bá a lọ. So àfi ní problem káwọn èèyàn má lè jẹun, káwọn èèyàn má lè rajà. Ẹ wo, ẹ jẹ́ kí n sáré ṣàpèjúwe kan. Ṣé ẹ mọ gbogbo àwọn nǹkan tó máa ń tà ní tá à ń pè lákùbè, tòkunbọ̀ and the rest of everything yẹn? Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ wọ́n máa ń sọnù nílùú òyìnbó ni? Àwọn tó ń kó wa máa ń lọ ṣá ni o. Ọ̀pọ̀lọpọ̀ ni mo pè, àwọn kan àtọ́ máa ń rà, ẹ má ṣì mí gbọ́. But ọ̀pọ̀lọpọ̀ náà bóyá bíi kẹ̀kẹ́ ọmọdé and the rest, lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń lọ ṣá, tó máa ń lọ wá kan lọ sọnù.
Táwọn kan ò lò ó mọ́ ni.
Kí ló fà á ni pé ara ló dẹ ẹnìyẹn o.
Ló fi tarí ẹ̀ ta.
Ló fi sọ ohun tí ò tí ì bàjẹ́ nù o. Ẹ tí gẹ̀tẹ̀.
Àgbọ́yé.
Nígbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti wà bẹ́ẹ̀ rí o. Tẹ́nì kankan máa wọ pé December ti dé tàbí New Year, ta ló ń fẹ́ change gbogbo iṣẹ́ alẹ́ o? Ibo ló máa kó ti lé sí? Ó dandan kó fi tọrọ, ó dandan kó lọ kó sórí àkìtàn. So nígbà yẹn, tí àwọn èèyàn bá ti abúlé lọ sí ìgboro, wọ́n máa ń rí nǹkan mú bọ̀, wọ́n á gbé rédíò wálé, lágbájá ló fún mi, because a ti wò pé salary mi tí n bá ti gbà, máa kàn ya bí báyìí, máa ra rédíò.
Sáré change.
By that, ṣe rí, wọ́n ní tó òjò ìlú bá rọ̀, ilẹ̀ ìlú ló ń fi mú o. Tá a bá ti lè create more jobs, tá a dẹ̀ lè up salary òṣìṣẹ́ díẹ̀, tá a dẹ̀ create more jobs, economy máa better.
Jẹ́ bó ló ṣe rọrùn tó lórílẹ̀‐èdè Nàìjíríà, 1 million jobs fáwọn ọ̀dọ́ just like that?
Ẹ wọ́n ní tech kìíní kan, wọ́n dárúkọ tech kìíní kan pé in the line of bóyá bíi technology and the rest of everything, àwọn náà mọ ohun tó ń mìíràn Ṣùgbọ́n ṣe rí ẹ, lákọ̀ọ́kọ́ ẹ, káwọn tó ti dàgbà díẹ̀ má bínú.
Ọ̀nà tó fẹ́ gbé gbà.
Ọmọ 30 ọdún tá a sì ń fún lóúnjẹ ńlé, tá a sì ń ra oríṣiríṣi nǹkan fún, Tó ti dẹ̀ ti kò ṣe dáadáa tó.
A sì ń fún lówó ọkọ̀.
Nínú àwọn ways tíjọba lè fi create job, òun ni pé ká kọ́kọ́ wo àwọn àgbàlagbà tó ń ready láti volunteer. We have àwọn àgbàlagbà kan sì tó yẹ kí bóyá kí wọ́n ti wà ní level bíi PS, tán ti ń gba owó tó súnmọ́ 500,000, 600,000, tó yẹ kí owó yẹn lè san owó ọ̀dọ́ márùn. Tá a bá gba ọ̀dọ́ márùn síṣẹ́, why not let go? At least you have achieved a lot. Kò sí ohun tó kù mọ́ náà. Èèyàn ti achieve a lot. So lọ́mọ 50 ọdún àti 5, 50 ọdún àti 7, àti ríjọba kan tó ṣe bẹ́ẹ̀ rí lórílẹ̀ Nàìjíríà, káwọ́ bá ṣe lè voluntary retirement láti lè pave way fáwọn ọmọ wa léńjẹ léńjẹ tí wọ́n ń create nuisance gbòòrò yìí.
Ǹjẹ́ ẹ fi bá dé
Ó ṣòro kẹ́ ẹ tó lè rí ẹgbẹ́ adigunjalè márùn kan wá ní àgbàlagbà ọmọ 60 ọdún ní rárá wọn.
Àwọn ọ̀dọ́ lẹ́ẹ̀bà.
So ọ̀dọ́ lẹ máa bá ń bẹ̀. So káwọ́, ẹ má bínú pé mò ń sọ pé bóyá pé ká ouster àwọn àgbàlagbà ká lè fi create job fáwọn ọmọdé. It's just a kind of idea kan ní tá a kan wò pé tí wọn kàn lè sáré gbé sórí table tó yá. Idea kejì tó yá, ohun tí ìjọba àná fẹ́ ṣe something similar, òun ni irú ètò ń pè ní n kìíní kan, N kìíní kan, N, so mi ì mọ reason tí wọ́n ṣe lè absorb àwọn yẹn.
N-Power, N-Tech.
Mi ì dẹ̀ mọ reason tí láti create wealth, láti make àwọn èèyàn independent, kí wọ́n wà lómìnira ara wọn, wọ́n nídìí owó tó, owó àti iṣẹ́ tó tó, tó dẹ̀ tún máa pẹ́, ohun tó tó, tó dẹ̀ tún máa pẹ́, that means tó máa pọ̀, tó dẹ̀ máa pẹ́. So a lè wá gbà yẹn ṣiṣẹ́ ká là ń fún ní 15,000.
30,000 ló tẹ̀ ń fún wọn lọ́dún kan.
À ń fún ní 30,000 lọ́dún àbí lóṣù?
Lọ́ fún wọn lóṣù, bọ́dún kan bá sì ti pé wọ́n ń lọ.
So 30,000 ó kọ́kọ́ kéré, mo sorry láti sọ.
Àwọn kan ó lọ ọdún 2.
Instead tá a fi máa wá gba èèyàn 1 million, tá a bá gba èèyàn 100, ẹ má ṣì mí gbọ́, kì í ṣe dandan ká gba èèyàn yàwàlù, ká gba ìwọ̀nba àwọn èèyàn tá a mọ̀ pé ok, in the next 2-3 years, àwọn eléyìí ti kú ònú ìṣòro, ọ̀rọ̀ ebi ń pa mí, ibo ni kí ni mo tún fẹ́ ṣe ti kúrò ní ọ̀rọ̀ àwọn 100 yìí.
Ká yọ ọ̀rọ̀ wọn kúrò.
Ṣé ẹ̀dẹ̀ rí téèyàn 100 bá ti kúrò nínú èèyàn lè, èèyàn kò sẹ́ni tó lè eradicate poverty. Let's just reduce it. Tán bá ti kúrò nù, èèyàn 100 bá kúrò nù level àwọn tá à ń wáṣẹ́ fún, level àwọn tó ṣì ń dà láàmú, Ṣé àwọn pàtó mọ iye tó kù?
Bẹ́ẹ̀.
Ó yàtọ̀ sí pé ká wá gba èèyàn 1,000, kọ́ máa jẹ́ ní ọkọ, kọ́ má jẹ́ ní àlè, wọn wá lọ wájú, wọn ò lọ Ẹ̀yìn.
wọn lọ sẹ́yìn.
Àwa fún wọn 360,000 lóṣù, ó ń wọkọ̀, ó ń jẹun. Ṣé 360,000 máa ṣẹ́kù? 360,000 tí ẹni tó ń fún wọn mọ̀ pé kò tó pocket money ọmọ tòun lọ́sẹ̀. Ṣe rí ọmọ kan ní ẹnijọ́ mẹ́ta yìí níka, ọmọ gómìnà kan tí wọ́n ń béèrè pé èló ni gold ọrùn ẹ̀, ó sọ iye in dollars. Èló ni tẹ́tí, ó sọ iye in dollars. Ohun tó dúró ńgbà tó dúró, owó tó wà lára is over $100,000. Ẹni tó wá ń sọ̀rọ̀ wá sọ pé à kó tó lọ lónìí, ó máa fún mi lówó. Bàbá ẹ̀ ń ṣe gómìnà lọ́wọ́, ó kàn tọ́ bọ báàgì ni, ó dẹ̀ ju bale owó kan sí. Bale owó yẹn tí mi bá ṣì 1,000 ní, ó jọ lójú mi, mi wàá mọ̀ bóyá owó òlù tán wà ní, but tó bá jẹ́ 1,000 ní, mẹ́wàá ló wà ń bẹ̀, that's 1 million. So lọ́jọ́ kan ṣo nìyẹn o, ìmúra ọjọ́ kan àtowó nínú ọjọ́ kan tá a tún ní ọjọ́ kan kan láàrin ìṣẹ́jú 5 táwa fi wò.
Tí ó sì nímọ̀ lára ẹ̀.
Tí ó sì mọ̀ lára ẹ̀. So irú bàbá bẹ́ẹ̀ wá ń ronú 360,000 fọ́ọ̀mù ẹlòmíì lọ́dún kan. Balance yẹn dà? Equity yẹn dà? Sense of belonging dà? That means irú bàbá bẹ́ẹ̀ ò níbí, iṣẹ́ yẹn ò tó, ọpọlọ yẹn ò Kò kún tó, because o gbọ́dọ̀ ronú pé ah, tó bá jẹ́ ọmọ mi lọ́mọ yìí, eléyìí ṣó máa tó ná.
kò kún tó.
Wọ́n ní èèyàn ò lè má tó bàbá ọmọ ṣe kó máa pa lákàrà. Ẹ lè gba àwọn èèyàn síṣẹ́ kẹ́ má fún wọn lówó tó.
Bẹ́ẹ̀ bá tó wọ́n gbẹ̀ mọ́ gbà wọ́n.
Má gbà wọn bẹ́ẹ̀, A máa bẹ̀rẹ̀ kìíní kan empowerment, 10,000 10,000 lọ́jà, 5,000 5,000 fáwọn ìyá lọ́jà.
Má gbà wọ́n.
Owó kíni? Ṣàwájá aláìrówó rí ni 5,000 tẹ́ ẹ̀ máa kó sápò ìjọ kan.
Owó ìrànwọ́.
Wọ́n ti ń yá wọn kan.
Láàárín ìṣẹ́jú 10, 5,000 gbọ́dọ̀ fi jálẹ̀ lápò ẹlòmíì.
Wọ́n yá wọn kan ní fifty thousand.
Nínú àwọn owó kò ṣàgbé yìí.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n yá wọn
Láàárín ìṣẹ́jú
Láàrin ìṣẹ́jú 5,000 ti lọ.
ìṣẹ́jú
So kí ni 50,000 máa ṣe? That's not, kò ń ṣe ìyẹn, ò ń ṣe capital, human capital development o. Má kó ọ̀rọ̀ ọwọ́ mi ní bí ìgbà tí wọ́n fẹ́ fún yàn gift fifty
Àwọn náà pè ní stipends lówó táwọn fún wọn.
Stipend kọ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Instead ká wá ṣa ẹni 10, ká fún wọn ní 50 50, káwọn ìyá wa ńlẹ̀ má bínú. Ẹ mú ẹnìkan, give him 500. Ẹ mẹ́ni méjì, ẹ fún wọn two two fifty. You are making life more abundant.
Wọ́n ò rí nǹkan fi ṣe.
Wọ́n rí nǹkan fi ṣe, life will continue. Ẹ wo ẹ, àbúrò wa kan nígbà kan ní mo sorry, wọ́n níbi 90s, gbogbo ẹbí bá ń ronú pé iṣẹ́ wo ló fẹ́ ṣe. Ó bá sọ iṣẹ́ tó ń fẹ́ ṣe, ó dá máa lọ rajà yẹn, ó sá ló máa lọ máa rajà yẹn nílùú kan. Ó wá dẹ̀ dáwó ní ọdún náà lọ́hùn, á dábì bóyá bíi 150,000 ló dẹ̀ bẹ̀rẹ̀ níbi 90s yẹn ni. Ṣé kí n má tàn yín, lónìí ó ti dòmìnira ara ẹ̀, ó ti làmìlaka níwọ̀nba. Kí ni mo fẹ́ fà ní pé kó jẹ́ 5,000 la dáńgbà yẹn, owó oúnjẹ la fún un. We are not creating job.
Yóò ti ná tán.
Ó máa ná tán lẹ́sẹ̀kẹsẹ̀. So èèyàn gbọ́dọ̀ dùn. Kódà nígbà míì tá a bá tún pa, àwọn orílẹ̀-èdè míì tán bá pa bẹ́ẹ̀, wọ́n tún ń tọ̀ ọ́, wọ́n á tún monitor ẹni yẹn pé báwo fà, báwo ni iṣẹ́ yẹn kán tó béèrè owó padà lọ́wọ́ ẹ̀. Wọ́n á fún moratorium ọdún kan, ọdún 2 ńgbà míì.
Ṣeun.
Because ẹni tá a ṣe kó fún káàkàn jù sí ẹnu iṣẹ́, ìgbà míì ó ti máa fi dájú owó yẹn gan kọ́ṣẹ́. So iṣẹ́ pọ̀ láyé.
Ẹ ṣeun. Pé nínú owó ìrànwọ́ yẹn kan darí ẹ̀ sáwọn ibi tẹ́ ẹ mẹ́nubà.
Bẹ́ẹ̀ni.
Àkókò wa ti wá lọ, ṣùgbọ́n nínú ètò ẹ̀ka ètò ààbò, wọ́n mẹ́nubà àwọn nǹkan kan wípé láti lè dẹ́kun agbódẹ́kun àti àìsí ètò ààbò lórílẹ̀‐èdè yìí, àkọ́kọ́, wọ́n ní àwọn ò ní fẹ́ gba àwọn èèyàn síṣẹ́ elétò ààbò mọ́. Kì í ṣe wípé kéèyàn pọ̀ lọ jàrá làwọn fẹ́, ó ṣeé ṣe kí wọ́n má gbàyàn, ṣùgbọ́n àwọn máa rí wípé àwọn pèsè àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó lóòrìn fáwọn elétò ààbò àti àwọn irinṣẹ́ tó jẹ́ ojúlówó. Àwọn á dẹ̀ rí wípé àwọn fi kún owó oṣù wọn, wọ́n ń gba owó dáadáa àti agbára láti dá dúró ó ṣe mọ̀nàmọ́ná ilé. Òun ni àwọn fẹ́ ṣe lẹ́ka ètò ààbò. Ǹjẹ́ rò bóyá àìmá gba àwọn èèyàn síṣẹ́ mọ́, ṣé kò nílò lóòótọ́ síṣẹ́ elétò ààbò?
Èyí tí ẹ sọ gbẹ̀yìn yẹn, mo fẹ́ condemn wọn lérí àyẹ̀kẹ́ tó sọ o, torí ó dàbí pé mi ò gbọ́ bẹ́ẹ̀.
Mo wí pé àwọn ò ní gbà yàn sí.
Pé àwọn ò ní gba mọ̀nàmọ́ná, pé tí wọ́n bá ti ṣàṣìṣe ilé, torí pé mo rò pé Mo ń bọ̀ mà, mo wò ó pé ó yẹ kí wọ́n sọ bẹ́ẹ̀ nígbà tí mo kà, ṣùgbọ́n mi ò tiẹ̀ notice pé wọ́n sọ.
Ẹ ó máa lójú àṣìṣe. Yẹn wọ́n sọ. Ó wà ń bẹ̀.
Ẹ bẹ bá tẹ bá rí tẹ bá rí nǹkan tí bí ààrẹ ṣe sọ̀rọ̀, kì í ṣe pé wọ́n ń kà á jáde nùwé.
Bẹ́ẹ̀ni, ó wà ń
Ó yé mi.
Bàbá kan mú.
Ó wà ń bẹ̀, ó wà nínú àwọn nǹkan tí wọ́n sọ.
Ẹ ṣe rí ìkan nínú ẹ̀, ó jẹ́ nǹkan tí mo ti máa ń sọ tipẹ́. A ní láti san owó gidi fún àwọn òṣìṣẹ́ elétò ààbò wa.
A ní láti sanwó gidi fún wọn. Owó tí wọ́n ń gbà, owó òdòjútì. A dẹ̀ ní láti ṣe life insurance fún wọn. A ní láti fi wọ́n lọ́kàn balẹ̀, fẹ́ bí wọ́n lọ́kàn balẹ̀ wípé nígbà tí wọ́n ń sin èrò orílẹ̀-èdè lọ́wọ́, tí nǹkan bá ṣe wọ́n, ìyà ò ní jẹ bí yín. Èmi máa suggest automatic job nínú next policy ìjọba yìí fún ọmọ kan tàbí scholarship fún ọmọ méjì tí ẹnìkan nínú àwọn ẹni yìí bá fi ẹ̀mí ẹ̀ kọ́gi nígbà tó ń sin èrò orílẹ̀-èdè lọ́wọ́. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yẹn, ṣé ẹ gbọ́ mi yé sà?
Àgbọ́yé.
So tá a bá rí yẹn ṣe, á jẹ́ pé pẹ̀lú yẹn a ti encourage àwọn èèyàn láti fẹ́ fẹ̀mí ara wọn sìnrú orílẹ̀-èdè yìí. Ó di dandan ká fún wọn lówó sí i. Ṣùgbọ́n èyí tí ààrẹ sọ pé àwọn ò ní gbòṣìṣẹ́ sí i, wọ́n ń wò ó pé kò pọn dandan ni, ṣùgbọ́n ó ṣeé ṣe ká débẹ̀. Èyí tèmi máa wá fi kún, èyí táàrẹ ò fi kún ni pé a ní saboteur tó pọ̀ nínú wọn, òbílẹ̀jẹ́ pọ̀ nínú àwọn agbófinró wa, láti gbogbo ohun tó ń jẹ́ agbófinró, gbogbo iṣẹ́ ìjọba, gbogbo òbílẹ̀jẹ́ pọ̀ nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mo sọ̀rí láti sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo rí pé ààrẹ ò tí ì fẹ́ máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó kànrìnkànrìn bẹ́ẹ̀, nítorí pé wọ́n fẹ́ joyè aláṣọsọ. Aláṣọsọ, torí pé ọmọ Nàìjíríà ò kì í ṣe aláṣọ gbọ́rọ̀ o. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, á bẹ̀rẹ̀ sí tún. So mo nífẹ̀ẹ́ sí bí wọ́n ṣe gbọ́rọ̀ wọn kalẹ̀, ṣùgbọ́n òbílẹ̀jẹ́ pọ̀ nínú wa. Irú ẹ̀ ní irú ọ̀rọ̀ tẹ́ sọ pé wọ́n sọ pé ẹni táwọn bá tá àgàn irú ẹ̀ bá ṣí mọ́ lórí ilé tí ó dẹ̀ bá èmi lára mu bẹ́ẹ̀ pé ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ fún ẹni tí ọwọ́ pálábá ẹ̀ bá ségi.
Ẹ wò ó, ẹ jẹ́ a wá sílé ká ṣẹ́rí wálé. Díẹ̀ tó nù kó nìkan wọ́n ti ń fọwọ́ roka tí ò ṣe jẹ fún wa. Ọjọ́ ti lọ púpọ̀, àkókò wa ti lọ. A dúpẹ́ lọ́wọ́ yín tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa. Ìjọba yìí ó ti ṣojú yín láyọ̀ àtàláfíà, òpin ẹ̀ náà á bá yín láyọ̀ àtàláfíà, àárí tí wá ṣe, á sàn wá sáyọ̀, á sàn wá sóhun rere, á mú ìtura àti ìdẹ̀rùn bá wa lágbára Ọlọ́run.
Àmín.
Kò ní fa ogun, kò ní fa wàhálà fún wa lórílẹ̀‐èdè yìí. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Ó dàbọ̀.
Bẹ́ẹ̀ mi náà ṣe ń dúpẹ́ lọ́wọ́ àlejò wa fún àsìkò tẹ́ fi sílẹ̀ fún wa láti darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ ṣé púpọ̀. Lóko àwọn tá a jọ ṣètò lónìí, Wálé Elégbèdé ló wà lójú òpó Facebook, gbà tí Riscot Fúnmiláyọ̀ ló ń bá wa gbé sókè, ló ń bá wa gbé wálẹ̀, títí tá a tún fi pàdé lọ́la lórí àkọ́tún ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Moses Òkunlọ́lá lórúkọ tèmi. Ẹ já ṣe jẹ́ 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 o.